Wọ́n ṣe bà gbogbo ilé jẹ́ ni o. Gbogbo mọ́tò, gbogbo àwọn èèyàn ni wọ́n kó lọ, wọ́n pa àwọn èèyàn, wọ́n gbé wọn lọ, wọ́n kówó everywhere, wọ́n ti destroy gbogbo àwọn tó wà ládùúgbò ni wọ́n ti ṣe wọ́n léṣe. Ẹ̀wọ̀n ìbàlẹ̀ jẹ́ ni nǹkan nǹkan everywhere, gbogbo ilé everywhere wọ́n bàjẹ́, everywhere wọ́n ti bàjẹ́, everywhere wọ́n ti bàjẹ́. Gbogbo ilé ni wọ́n destroy. Ẹ̀wọ̀n everywhere láti títì ẹ̀, everywhere wọ́n ti bàjẹ́. Wọ́n kó àwọn èèyàn lọ, wọ́n tún pa àwọn èèyàn, kó òkú wọn lọ, wọ́n gbowó lọ. Gbogbo everywhere wọ́n ti destroy. Gbogbo àdúgbò, not ibi nìkan, gbogbo ilé, gbogbo àdúgbò ni wọ́n destroy, tí wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ lọ, gbogbo àdúgbò pátá. Àdúgbò ni wọ́n bàjẹ́.
Let's prepare our mind for it. Faces and
474. 474.
474.
Please one, put them inside that cylinder.
Eh, have you told him how
Live cartridges. 474.
474.
Don't you put them inside.
Wetin remain now?
Táwọn ti dà lóru lórí election náà rí lò.
Wọ́n rí lò ní.
Kó máa
Ah, ọ̀gá wọn rí lo eléyìí tó fẹ́ eléyìí lò èyí tó fẹ́ fi tú ara rẹ̀, tó fẹ́ fi dàrú lọ́la ni ohun tó gbójúlé ló fẹ́ ṣe ní ọ̀la lélẹ̀.
Ó ń ṣe party, òun ló ń jó lọ́wọ́. Nígbà tá a dé.
Ẹgbẹ́ wọn sọ pé ní 3 náírà fẹ́ ṣeré bẹ́ẹ̀.
Three yẹn wà wá o. Torí tó wáyé three wà máa.
Ẹsẹ bá rí ìṣẹ̀bù tí máa ń gbé nínú cooler láì fi gbé síta bọ̀, ó gbóná nínú cooler yẹn.
Èyí tí mo sọ fún ẹni àgbà bí kò ní dúró wò sẹ́.
Wọ́n fi sẹ́gbọ́n lẹ̀, ó ń lọ.
Kò ní dúró wò. Ẹ jẹ́ ká yalù yàn, ká yalù wọn yàn dáńtẹ́ ní èkó ní ẹni tó dúró gbé.
Kò dúró dúró kó jẹ kan, ó kù fi fóònù kalẹ̀.
Kò lọ bínú kó mú fóònù yẹn.
Ìgbà tẹ̀ máa ń báyà ṣeré, tẹ̀ máa ń báyà ṣeré nìyẹn.
Lọ́dẹ fún ìsọ̀rọ̀ kò mọ̀ pé omi tó wà lẹ́yìn gangan ni gómìnà yẹn.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, Yèyé Dára Kó kó kó. Yá auxiliary, ọ̀rọ̀ auxiliary òun la gbé wá. Fídíò yẹn náà lẹ́dẹ̀ ń wò yìí. Wọ́n ti lọ bust ilé auxiliary, wọ́n dẹ̀ kó gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń rí yìí, òun ni wọ́n kó, àti òbítíbitì owó àti nǹkan ìjà ẹ̀yọ àti nǹkan ogun, gbogbo ẹ̀. Fún àǹfààní àwa tí a ò bá mọ̀ nípa auxiliary dáadáa, mo fẹ́ fi ṣàkàwé kó lè yé wa ni. Auxiliary náà jẹ́ ìkan lára àwọn political thug tí àwọn politicians máa ń lò. Ó ti ṣiṣẹ́ fún APC dáadáa, ó dẹ̀ ti ṣe fún PDP, but kò sí nínú good record APC, and for some times ó ń ṣiṣẹ́ fún PDP, tó já sí wípé ó wà lára àwọn tí ó ń ṣiṣẹ́ fún Governor Makinde of Oyo State. Ìkan lára àwọn political thug tó strong fún Makinde, tó fún ní backup, òun ni auxiliary jẹ́. Ó sì ní àwọn boys títí ẹ̀. Bọ́ ìjà ló dédé ṣẹlẹ̀ láàrin Mákindé àti auxiliary. Tá a bá ní sọ pé kínní, during the March election tí wọ́n ṣe fún àwọn gómìnà, auxiliary wà lára àwọn tó gbé bòrà, tó fàbòyà, tó ṣe oríṣiríṣi láti lè make sure wípé Mákindé ó ṣe kíni, ó win. Ṣùgbọ́n kí ló wá dé gan-an? Báwo ni tírélà ṣe gbàárín wọn? Bá a ṣe déédéé rí, bá a ṣe déédéé gbọ́ nìyẹn o. Ó yẹ kẹ́ tí mo ṣe àwọn politician náà, ìlú omi òjò náà máa ń lòyàn. Ìwọ tó bá sọ pé o fẹ́ fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún wọn, ẹ ohun ẹ̀ láti fẹ̀mí ẹ̀ sílẹ̀ fún wọn, kò ká iye wọn, kò ká iye wọn. Wá bó bá waste, ó waste ni. Tí ò bá wá rí bẹ́ẹ̀, lẹ́nu ìgbà wo sígbà wo ni wọ́n ṣe ṣe ọ̀rọ̀ ìdìbò ẹlẹ́ẹ̀kejì, second term, tí Mákindé ti withdraw gbogbo everything ní ọwọ́ auxiliary? Police raid auxiliary's home, recover weapons and ammunition. Yeah. Pandemonium in Ibadan as auxiliary boys unleash terror on road user. Àmọ́rú ogun tó ṣẹlẹ̀ àti ìjà tó ṣẹlẹ̀ tó bẹ́ sílẹ̀. Wọ́n ní ṣàdédé làwọn ọmọ auxiliary náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn gbùgbùgbù nìbàdàn sí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀.
Wọ́n sì sọ area ibẹ̀ yẹn. Wọ́n ní there are report of non-stop indiscriminate gunshots by Mukaila Lamidi, known as Auxiliary Gang, at Olodo, Iyana Church, Alakia, Isebo and Iwo Road users. Iwo Road area, sorry, Iwo Road areas of Ibadan on Tuesday morning. Ìyẹn ní àárọ̀ yìí. Governor Seyi Makinde on Monday afternoon disbanded Mukaila Lamidi Auxiliary led Motor Park Management System. Wọ́n ní ní àná, Governor Makinde wọ́n dissolve park management system tí auxiliary tó ń head wọn tó ń ṣe ní Ìbàdàn. Tí àárín yẹn ò bá yé wa, ṣe rí park management system tá à ń sọ yìí, òun náà ni MC ń ṣe after tí wọ́n dissolve NURTW tán, cancel ẹ̀, tí wọ́n gbé sí abẹ́ federal, tí wọ́n yọ MC. Mò ń fi ṣe àlàyé ni kẹ́ lè mọ irú iṣẹ́ tí auxiliary náà ṣe. So after tí wọ́n yọ MC kúrò ní NURTW, òun náà lọ dá the same thing, park and management system, ó dá sílẹ̀ ní Lagos State, tó ń jẹ́ chairman wọn, tó dẹ̀ ní àwọn àmúgbálẹ́gbẹ̀ẹ́ tó ń jọ ń ṣiṣẹ́. The same thing tí MC head ní Lagos, òun náà ní auxiliary òun head ní Ìbàdàn. Àbí kò yé wa báyìí? But information tó dé ọwọ́ mi ni wípé auxiliary, wọ́n ní ilé ẹ̀ tí wá ga ju onírè lọ, tó já sí wípé wọ́n ní gàràgàrà tó ń ṣe sí Mákindé, gàràgàrà tó ń ṣe sáràlú, in fact ló hùwà yẹn, agbára yẹn ń gùn, gàràgàrà yẹn ń gùn débi wípé kò recognize agbára Mákindé as a governor ní Ọ̀yọ́ State ńbẹ̀ ní Ìbàdàn. Wọ́n ló máa ń ṣe nǹkan tó bá wù ú ni, kò sí nǹkan tó kàn án pé ta ló máa mú mi, ta ló máa yẹ̀ mí lọ́wọ́ wò, nítorí pé ó ti ń support Mákindé. According to wọ́n ní Mákindé ti warn ẹ̀ several times, but kò ń gbọ́. Agbára pọ̀, ṣẹ́mọ̀ pé tán bá ti lágbára tán, ní connection tán dẹ̀ láwọn obìnrin tó yí wọn ká, tán dẹ̀ lọ sí party dédé, tán dẹ̀ ń bí happy, tán ń fún wọn lówó, so kíní yẹn máa ń kó sí wọn ní orí. Lọ́rọ̀ kan ṣá, wàhálà yẹn ni à ń bá yí báyìí o. Wọ́n ti yọ auxiliary kúrò ní park. In fact, kò tí ẹ ṣe pé wọ́n yọ, wọ́n cancel ẹ̀ ní ìrírí eléyìí. Mákindé cancel ẹ̀ ní. Mákindé ó cancel motor park management system ní Ìbàdàn, cancelled, kò exist mọ́. Wọ́n dẹ̀ wá auxiliary bá ṣe wà yìí, torí fídíò yẹn ti rí i pé wọ́n lọ sílé ẹ̀, wọ́n lọ bust ilé ẹ̀, wọ́n lọ bust ilé ẹ̀. Ìwọ tó ń sunkún ní ìgbà tí wọ́n lọ bust ilé Ìgbòho, rántí wípé Ìgbòho kò bá anybody jà, kò ṣe anything, but wọ́n rí wípé crowd tí Ìgbòho ń command, ó ń fa ẹ̀rù bá wọn lọ́kàn, jìnnìjìnnì mọ́mọ́ ojú wọn wípé ẹ jẹ́ kán tètè gé wings ọkùnrin yìí ò díwé táwọn èèyàn ṣe fall in love pẹ̀lú ẹ̀, ó lè do and undo. Ó ní wọ́n ṣe bust ilé Ìgbòho tó fẹ́ lọ pamọ́lé. Àbí kò yé yín bẹ́yẹn? So ní ìgbà tí wọ́n lọ bust ilé Ìgbòho nígbà yẹn, irú àwọn auxiliary gbogbo wọn yìí nínú wọn dùn pé ẹ Ọlọ́run mu, ẹ Ọlọ́run mu, ṣe báwọn ti sọ fún kó má ṣe Yorùbá Nation kankan, ẹ kìnnì kan kìnnì kan, kó rọra máa ṣe bó ṣe ń jà fáwọn politician, ẹ kó lọ máa jà fún wọn, kó máa ṣe gbà kan. My dear, ilé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀. Àwọn nǹkan kó wà tó máa ṣe tó some certain period, tó bá jókòó tó wò pé ah ah, okay, kìíní ó ní láti change, a ní láti tún gbígba bòmí. Ẹni ẹlẹ́ni dẹ̀ ní òun fẹ́ jà fún ìran òun. Èyí ni wọn ò fẹ́. Wọn ò fẹ́ ní ọmọ Yorùbá tó máa dìde, tó máa jà fún ìran Yorùbá. Yet Yorùbá ń sunkún àìrówó ná, àìráyégbé, ìnira. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni wọn ò mọ tí wọ́n fẹ́ nínú ayé wọn. Wọ́n tún ti sow another 8 years of madness, another 8 years of suffering àti gbogbo ẹ̀. Wọ́n ti sow ẹ̀ fúnra wọn. Ìyẹn kọ́ ni problem tèmi. Now wọ́n ti cancel ẹ̀, wọ́n sì ń wá auxiliary bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ẹ rántí, was it not last year, nígbà tí one of the campaigners wa, brother wa kan, one of the youth tí wọ́n pa ní Ìbàdàn, tí wàhálà yẹn ṣẹlẹ̀? Ṣé ní last year ní àbí last 2 years tí wọ́n Pa bọ̀bọ́ yẹn Kòkòrò, torí Kòkòrò náà jẹ́ ìkan lára àwọn tí wọ́n ń tẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú Auxiliary tẹ́lẹ̀tẹ́lẹ̀, according to information tí mo gbọ́. So along the line, nígbà tó wá wà pẹ̀lú Ìgbòho, lòun ò ṣe àwọn iṣẹ́ yẹn mọ́, pé òun náà fẹ́ support láti jà fún ìran òun. So àsìkò ìgbà tó wá fẹ́ bẹ̀rẹ̀ campaign pé ó yá kán máa ṣe àwọn nǹkan kan àbí kó fẹ́ ṣe nǹkan kan, wípé kó wá, ó ní láti wá darapọ̀ mọ́ wọn, ṣèbọ́jọ́ ṣe tẹ́lẹ̀ tí yẹn dẹ̀ ní pé òun ò ṣe, òun ni wọ́n ṣe ránṣẹ́ pé kí wọ́n lọ lé ọmọ yẹn pa. Kò wá ṣe pípa tí wọ́n pa nìkan. Ǹjẹ́ o jẹ́ rántí wípé wọ́n gé orí ọmọ yẹn lọ? Wọ́n gé orí boy yẹn, Kòkòrò, wọ́n gé lọ. Èmi á sọ wípé ẹlẹ́dàá Kòkòrò kò sùn lọ́rùn, kò sùn lọ́rùn. Wo gbogbo ẹni bá fi ìbọn pa ni, ìtò bá fi idà pa ni, wọ́n fi idà náà máa fi yanjú ẹni náà. Bó bá ṣe kó pẹ́ tó láyé, òòró oògùn ẹ̀ ṣe. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹ̀yin náà wo gbogbo òbítíbitì ìgbà tí wọ́n lọ sílé Ìgbòho gómìnà, wọ́n rí àfù kan bíi kùkùtà kùkùkùkùkùkù yìí, wọ́n rí nínú ilé. Àbẹ́yìn ò rí bó ṣe lọ bẹ̀rẹ̀bẹ̀ ni. Ẹ wo owó, ẹ wo everything, everything, everything. Gbogbo yín tẹ̀ ń fi Ìgbòho ṣe yẹ̀yẹ́ nígbà tí wọ́n lọ bọ́ọ̀sì ilé ẹ̀, ẹ kú ti yín o. Màkànmákàn lóye kàn o, ó ti di dandan oyè tó kára wò ó pẹ́ títí ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Ṣùgbọ́n o, oníkálukú, ìdí tí wọ́n ṣe ń bọ̀ sílé oníkálukú ó máa yàtọ̀ síra wọn, tó já sí wípé Ìgbòho ní títọ́jọ́ tí wọ́n àwọn ń jà fún orílẹ̀-èdè, wọn ò lọ gbé ogun kọjá kọ ojú ìjọba àbí wọ́n fẹ́ di igun gbàjọba àbí anything. Wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe, wọ́n lọ sínú ilé wọn níbọ̀ Auxiliary báyìí, torí pé wàhálà ń ṣẹlẹ̀, kò ṣeé control mọ́. Kódà ẹ jẹ́ kí n sáré gbé yín níbi tán ní Auxiliary jayé ọlọ́ba débí gómìnà ní Ìbàdàn. Ẹ̀yin tẹ́ ẹ mọ eré ibi tó wà, tẹ́ mọ tẹ́ ń gbé nìbàdàn dáadáa, wọ́n láyé ọlọ́ba ló máa ń jẹ nìbàdàn. Kódà wọ́n ní tí Auxiliary bá ń bọ̀ báyìí, tó ń drive lọ, bí ìgbà tí gómìnà ń drive ni o, tí gómìnà lọ tó ń gbé lọ o. Wọ́n ní àwọn escort máa tò tẹ̀lé lẹ́yìn báyìí ni àwọn boys ẹ̀ wọ́n náà máa nàyàn àwọn tí ò bá yà fún tó ń yà fún mọ́tò ẹ̀ nìbàdàn. Wọ́n máa nà wọ́n ní àwọn ní wọ́n á ba mọ́tò jẹ́, wọ́n á nà wọ́n, wọ́n á ṣe oríṣiríṣi. Wọ́n ní gàràgàrà ẹ̀ pọ̀ jù débi wípé ó wá pin Mákindé lọ́fun báyìí pé ibi tó ṣe yìí ó ti tó. Ṣùgbọ́n Mákindé, ẹ̀yin politician, ẹ̀ lọ́rùn ẹ̀ lè kúre. Gàràgàrà yẹn náà, Mákindé mọ̀ wípé ó ṣe gàràgàrà yẹn náà ní 4 years tó kọ́kọ́ lò ó, mú mọ́ra tó rọ́ṣì ní ìdí ẹ̀. Kí ló dé tí Mákindé ò ṣe dissolve park and management system yín kó tó di ìgbà ìdìbò? Kí ló dé tí ò ṣe during the campaign? Wọ́n lò ó fún campaign, wọ́n lò ó fún ìdìbò. Ìgbà tó ti wá win, ìgbà yẹn ni Mákindé ṣẹ̀ wá rí pé ilé ìtìgàjọ onírè lọ, ó fẹ́ máa fi igagbága, ó fẹ́ máa fi gun gbára wọn pẹ̀lú ìjọba òun. Ó fọwọ́ pa idà ẹ̀ lójú ní ìlú Ìbàdàn. Ẹ̀yọ́ òun ló ṣe treat fuck up ẹ̀ ṣe ti ráyé. Ìwọ tó fẹ́ lọ fún politician, aláwọn politicians ọlọ́run, nǹkan tó bá fẹ́ ni. It's about them, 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 not you. Wake up from your slumber. Bá ti ń sọ̀rọ̀ yìí, Auxiliary ti gbérọ́ o. A ò mọ ibi tí Auxiliary wà o. Ó gbérọ́ o. Wọ́n ti kó àwọn boys ẹ̀ lọ o, wọ́n ti kó lọ o. Tọ̀ àtúmọ̀ ìfún yín ní àwọn tó kù. Ẹlẹ́dàá Kòkòrò kò sùn lọ́rùn o. Èmi ò yẹ ẹ́ o, Auxiliary. Mo kàn ń sọ nítorí ìgbà tó lọ bọ́ọ̀sì ilé Ìgbòho, gbogbo yín náà lẹ sọ káàkiri, tẹ̀ ń tẹnu bọlẹ̀ kiri. Ṣèbọn ti sọ ẹ kí ló lọ ṣe? Yorùbá wo ló ń jà fún? Àwọn kan tiẹ̀ sọ owó ló ń wá, owó ló nídìí, owó ló wá lọ́bẹ̀. Ọ̀kan tún sọ orúkọ ni, ó fẹ́ lórúkọ ni, ó fẹ́ ṣe kinní kan. Ó ti débẹ̀ yín náà nìyẹn, ẹ máa bá yí. Ó ga. Kí ni àwọn aráabí, àwọn ti Lagos Park and Management team, kí náà gbọ́ wípé wọ́n ti dissolve ti Ìbàdàn báyìí? Lógúnlógún lọ́gbọ̀nàgbọ̀nà máa ń kí Sanwó-Olú. Látànà náà ti ń kí Sanwó-Olú. Wọ́n kí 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 lẹ́ni báyìí, wọ́n tún ṣe special wọn kíkí pé àlá congratulate ẹ. Má jẹ́ kí ìwọ náà má wàá ṣe fún mi bíi Mákindé ṣe ṣe fún Auxiliary o. Fèmí ńlẹ̀ o, Fèmí ńlẹ̀ o. Bó pẹ́ bóyá, 20 ọdún àkọlà màkànmákàn lóye kàn. Bí Jídé Sanwó-Olú ò yọ yín, àṣà ní ọdún tẹ́ máa lò ń bí àṣẹṣe àmà ó sì máa pé ẹ sì kúrò náà ni. Ó dáa o, mo ti gbọ́ tó.
Ṣé mo wí rè àbí mi wí rè? Ó ga o! Àṣé kò ń ṣe Ìgbòho nìkan lẹ fẹ́ fi ṣẹ̀sín, lẹ́rù pé fẹ́ fi ṣẹ̀sín, sọ́rí. Ìgbà tí Ìgbòho, gbogbo yín lè pariwo ọmú wọn ṣe wọn ṣe. Ṣẹ́yìn náà ti rí báyìí? Ìgbòho jà fún Yorùbá Nation, wọ́n bọ̀ sílẹ̀, wọ́n arrest ẹ̀ ní Kútọ́nù. Now ìwọ náà ó jà fún politicians nsìn ẹ́, ṣó ráyè tiẹ̀ náà bó ṣe rí? Ìgbòho jà fún orílẹ̀-èdè àwọn èèyàn títí ẹ̀, Yorùbá Nation. Ó ń jà fún rẹ̀, ó ń jà fún ilẹ̀ Yorùbá, ó ń jà fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, ó ń jà fún àrọ́mọdọ́mọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yọ ẹni ó ń wá ojú ló ń wá kiri, ẹ orúkọ ló ń wá kiri, owó ló ń wá kiri, igbá ló ń wá kiri, ẹ̀yìn ló ń wá kiri. Ẹ ń bú, ẹ ń ṣá, ẹ fi ṣe yẹ̀yẹ́, fi ń ṣoríṣiríṣi. Ẹ ò mọ̀ pé tiyín náà ń bọ̀, tiyín náà ti wá dé o. How market auxiliary, mo ní how market. Ìwọ tó jà fún Yorùbá Nation, tó jà fún ọjọ́ ọ̀la, tó jà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tó ń jà fún àwọn politician torí pé o fẹ́, torí nǹkan tí wọ́n fẹ́ jẹ nìkan, torí o fẹ́ ní power, o ní power, orí jẹ, o gbowó, o ṣe gbogbo ẹ̀ náà, ṣé wọ́n padà, àwọn tí wọ́n kó gbogbo ẹ̀ tán fi ẹ́ síbẹ̀ tán fún ẹ power, ṣé wọ́n padà wá gbà lọ́wọ́ ẹ̀? Wo bí wọ́n ṣe ṣe ayé tiẹ̀ náà nísìn. Kéèyàn kúkú wá pa ọkàn ẹ̀ papọ̀, kó kúkú jà fún ìran ẹ̀ yẹn. Àwa mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá ọlọ̀tẹ̀ níyìn, ọ̀pọ̀lọpọ̀ yín ọlọ̀tẹ̀ níyìn. Ẹ̀yin go wáyàn tó máa wájà fún yín. Ẹ̀mọ̀ tó fọ́nì jù, àwọn tí ìyà ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà ń jẹ jù, àwọn ganan máa ń ṣe bí wèrè jù. Ìgbòho jà fún Yorùbá Nation, fún ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ lọ pa, Ọlọ́run ò jẹ́ kó rí pa. Mo gbé fún Ìgbòho, ọmọ kan bí wọ́n bí lọ, ó kú iṣẹ́. Ṣé eléyìí náà tó wá lọ jà fún politician, àbí o fẹ́ sọ pé o ò gbọ́ àbó ò rí during the March election, nígbà tí Mákindé nídìí ìbò, tó nídìí campaign láti wọlé second term? Kí ló dé tí ò ṣe lè tó ṣe fún auxiliary? Kí ló dé tí ò ṣe fún gbà yẹn? But ó mọ̀ pé òun nídìí ẹ̀ badly. Àtìgbà yẹn ló dẹ̀ ti mọ̀ pé tóun bá ti lò ó, tóun máa trash wèrè dànù. Kí ló dé ṣiṣẹ́ fún? Of course ó máa pay ẹ̀, of course ó fún lówó, yes. After tó ti lò tó everything ti lọ, tó ti lọ gẹ́gẹ́gẹ́, ó dẹ̀ rárá kẹsẹ̀ ìgbẹ̀rù wá bí gbà, wá bí gbà. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Politician ẹ ò lè kú re. Ó kà wọ́n tí ò tí ì gbọ́n tán sì ń tẹ̀lé yín, ṣẹ́yìn ṣe kú fún ni. Má bínú járe, ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin náà rí sí? Ìwọ tó o bá wà ní Ìbàdàn tó mọ many things tó tún ṣẹlẹ̀ ńbẹ̀, bá mi kọ sábẹ́ comment section, àbí kò pè mí sórí tẹlifóònù nọ́mbà mi, 015217450243. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel o. Support my brand o. Ire o.